My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey. Wonders, they say e shall never end. Nothing wey we no go see o, and nothing wey we no go hear. As I dey tell una right about now, according to the information, dem talk say Wunmi dey try to run without not knowing say she can run, but she can never hide. No be small thing o. They have finally catch up with Wunmi Cynthia Adebanjo for inside this very update wey una wan hear so. Imagine they say your husband kpai. Wetin kpai your husband? You never fit tell the world. Do DNA, you no still gree wan do. Now you wan come run away to where now? My beautiful people, make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, una own no go ever spoil. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life. So guys, let's go there.
Society anymore. To have these people like these persons like in the society, we're not safe. Mohbad said, "If I die, Wunmi killed me." And finally, Mohbad died. Who killed Mohbad? Wunmi Cynthia, Omowunmi Cynthia Adebanjo. And she will be changing her name. With shame, she cannot continue with that name. They will use one name to commit a crime and they want to change that name. We are stupid. Are we stupid? Are we stupid? Our children are not safe in the society anymore. To have these people like these persons like in the society, we're not safe. Let's see how Nigerian government want to escape with this case. We will not let this case die down. Ẹ lè pa eléyìí lọ sẹ́, ẹ lè jẹ́ lọ. Ẹ lè jẹ́ lọ, ẹ lè ṣe bẹ́ẹ̀. In 1949, Ọba Adeniran Atẹ́wọ́gboyè was sentenced to death. As great as he was, Awolowo was his lawyer. Awolowo did everything. But thank God for the court system of that time. Under Justice Pollard, he said, "No, I cannot use my eye to see evil." That's what that Oyibo man said. But now we have our brothers and sisters in the court. Ẹ fi máa fojú máa, ẹ̀yin lẹ́ ń bà ìlú jẹ́. Okay, both lawyers, both judges, both all of you guys, you will never allow the system to grow. You will never. Did you send them to go and kill? Now they will kill, they will come and use you, the judge, to defend their crime. I mean, automatically, you guys are destroy the society because they will go and kill again. Ara wọn tí ò bá lè yan, wọ́n tún máa lọ pa ẹlòmíì ni. Let everybody be matured. If tí Mohbad bá ṣẹ̀yìn, ẹ lọ report Mohbad sí police station, ẹ gbé lọ sí court pẹ̀lú influence yín gan máa fìyà jẹ. Èwo ni bí kẹ́ ló máa pọ́n wọn lọ́mọ? Kí ló ń gbé yín? Kí ló fẹ́ ẹ̀mí ẹlòmíì sí lọ́wọ́? Ta ló fẹ́ ẹ̀mí ẹlòmíì sí lọ́wọ́? Ẹ̀yà wèrè ni, ayé yìí máa bàjẹ́ ni. There is only one thing tí ẹnì kankan ò lè ṣe nílùú láti pa èèyàn ni. Kò sí anybody tí wọ́n bí dá tó máa nípa òun máa ṣe bẹ́ẹ̀. Ẹ ya wèrè, ẹ̀rọ ọmọkọ́mọ, ọmọ játijàti tó ní ìran yìí. Ẹ wá ń pa èèyàn, ẹ wá fẹ́ ṣe case, ẹ wá fẹ́ ṣe case. Ṣé ẹ rò bóyá case yẹn pé after Sanwó-Olú case yóò lè bẹ̀rẹ̀ ni? After Sanwó-Olú, another case máa bẹ̀rẹ̀. Okay, unless pé ẹ máa wà lórí government forever ni, and kò lè lọ bẹ́ẹ̀, kò lè lọ bẹ́ẹ̀. And you guys too, you be target. Gbogbo yín pẹ́ẹ́pẹ́ẹ́ tẹ̀ mọ́ nípa ikú Mohbad, ẹ lè lọ unpunish. Ẹ ya wèrè ni, nonsense people. Ẹ̀dẹ̀ pààyàn wá níbi kí anybody má béèrè. Wùmí ò lè sọ̀rọ̀. Wùmí is money. Wùmí ò lè sọ̀rọ̀. Wùmí ò lè sọ̀rọ̀. Ìwà àtọkọ ẹ wà, ẹ jà mọ́jú, ẹ jà títí lẹ́ fi mọ́ ni. Ẹ̀jẹ̀ láti Sunday, bàbá Mohbad tó wá rí ẹ̀jẹ̀ lọ́jọ́ Tuesday. Ẹ̀jẹ̀ Sunday, kí ẹ̀jẹ̀ máa ṣàn lára èèyàn títí tí di Tuesday, di ìrọ̀lẹ́ Tuesday. Ẹ wá ní pé ẹ mọ̀ nǹkan tó ṣe, ẹ mọ̀ nǹkan tó ṣó jẹ́ bí baby ni, ṣó jẹ́ bí toy ni. Mohbad is at home, was bleeding láti Sunday títí tí di Tuesday tó fi kú. Tuesday àbí Monday àbí gbàgbà tó fi kú. Ẹ wá ní pé Wùmí ò lè sọ̀rọ̀. Ìwà àtọkọ baby father ẹ ò lè sọ̀rọ̀. Máa worry, wàá sọ̀rọ̀, ẹ wàá sọ̀rọ̀. Tọ̀rọ̀ bá délẹ̀, wàá sọ̀rọ̀. Gbogbo eléyìí tó ń ṣe yìnyín, àwọn tó pa Mohbad, bóyá wọ́n gun pa ni o, ọ̀bẹ má kẹ̀ǹjẹ̀ o, àtẹni tó fún ẹ lọ́ọ̀bẹ yẹn, ẹ̀yin babaláwo tẹ́ ń ṣe ọ̀bẹ má kẹ̀ǹjẹ̀, ẹ máa fi eléyìí tẹ́. Ẹni tó ṣe ọ̀bẹ má kẹ̀ǹjẹ̀ yẹn fún ẹ, òun náà máa tẹ́. Ìwọ tó ṣe ọ̀bẹ má kẹ̀ǹjẹ̀ yẹn tó fi gún Mohbad pa yẹn, wàá tẹ́.
Ìyá Mohbad ní pé wọ́n gún Mohbad pa, wọ́n gún pa, ẹ̀gún ẹ̀gún Mohbad ẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ẹ̀gún ẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ gún. Hey! Hey! Ẹ dẹ̀ wá fẹ́ pín gbogbo ogún ẹ̀. Ẹ wá fẹ́ ta ilẹ̀, ẹ wá fẹ́ ṣe case pẹ̀lú 500 million. Ẹ fẹ́ ṣe case 500 million. Ṣé láti fi intimidate anybody ni? Ta ló rówó rí? Ẹ ṣe ṣiṣẹ́ fún owó yẹn ni? Ẹ̀yin olè játijàti. Ẹ máa lọ máa jí nǹkan tó kì í ṣe tiyín. Ẹ wá fẹ́ fi ṣe case. Ṣé anybody in his normal sense tó ń ṣiṣẹ́ taratara, ṣó máa ní gbọ̀ngàn máa ṣe case 500 million ni? Kì í ṣe fault yín. Àwọn society government tó ń jẹ́ kí ẹ máa lọ scot free. South Africa nísìnyí, ẹni nǹkan tó ń ṣe fún wọn, gbogbo àwọn drug dealers, everybody ni wọ́n ti kó, ni wọ́n kó sẹ́wọ̀n. Ẹ̀yà wèrè, gbogbo orúkọ gidi tí a ti dá sáyé, ẹ wá ń bá everything jẹ́, ẹ wá ń bàjẹ́. Ó jọ tẹ̀tí, ẹ wá ń bá everything jẹ́. Gbogbo orúkọ tata ti ṣe, tata ti ṣiṣẹ́, ẹ wá ń bá everything jẹ́. So ẹ wá máa threaten káwá shut up, àbí káwá máa wò yín ràn pé ẹ máa pa wa náà, ẹ máa pa pààyàn pààyàn ló ń ṣe yín, àbí ẹ ti di ọlẹ́ sọ ẹ di Ọlọ́run? Ó yá, wá pa, ẹ pa níbọ̀ tẹ́ bá lè pa náà, ẹ pa níbọ̀ tẹ́ bá lè pa. Ṣé níbọ̀ níbi kẹ́ máa pa òun? Ẹ pa níbọ̀ tẹ́ bá lè pa, ìyá wèrè, ẹ̀yin olóòṣì játijàti, ẹ pa níbọ̀ tẹ́ bá lè pa. I mean, this is crazy. This is crazy. They want to, these people, right? I swear, they want to enjoy life. They like life more than anything. And they are the devil in the society. They are the one everybody has been praying against. When you hear "Our Father who art in heaven," okay, hallowed be thy name, thy will be done on earth as it is in heaven. Don't let us see temptation. These are the temptation we are avoiding. These are the temptation. People who disguise, call themselves our brother, fellow citizens. They find joy in killing. Inú wọn dùn láti pààyàn ni. They call themselves hire killer, hire killer. They call themselves hire killer. That is their job. Hired to kill people. Hired. And when they are caught, you know what? Have you ever seen where they catch hire killers? Oh, they look very pitiful. Hire killers.
My beautiful and amazing people, shey una don hear from Papariano? Obviously, Papariano has retraced his steps because over time, una know talk say e come reach to some extent wey be say Papariano, we no come dey understand am whether na for justice for Mohbad or na for anti-justice. But like this, with wetin im don talk, e be like say im eye don see wetin Karimo see, wey make her wash her hands comot for inside this Wunmi case. And like this so, my people, no how wey dem wan do am, Mohbad justice is not negotiable, it's a thing of must. We must sure get this justice by the special grace of God, because no be only human dey involved, even God dey involved for inside this one now, my beautiful people. Now, if not for anything, for the fact say if dem allow this whole matter, Mohbad no get this justice, they go feel say you fit just kpai innocent person for this our generation go scot free. But if dem get this justice for Mohbad, is for our future and for our children unborn. Is for the next generation. At least the rich go come now know talk say there is justice somewhere. Say if you kpai somebody, they will sure come for you. Yes o, e no go be something of one side again. So for that reason, na im make I still dey pray till today, till tomorrow, that Mohbad will get this justice, so that they will now know say justice dey somewhere. Justice will surely be served by the special grace of God. And like this so, if una observe, all the people wey dey stand for Wunmi Cynthia Adebanjo, they don dey fall out one after the other, because they don dey see say true true say light no dey for this end wey dem dey follow so. Karimo, karma don start with that one. Now this one don fall out. Small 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 small, we are getting close to justice. My beautiful people, make we gather, guys, make we enjoy the rest of our day. See you guys in my next upload. Thanks for watching. Let's interact via the comment section.
And make una no forget to give this video a thumbs up and make una share. Na the only way una go fit support this brand be this. See you guys in my next upload. Bye for now.